Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jí ń gbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
A kí yín káàbọ̀ sí ètò ní ètò wa Jẹ́ Kí Bíbélì Sọ̀rọ̀, ètò tí ìjọ Kristi lóńdó àti ìjọ Kristi níbi gbogbo tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ rẹ̀. Orúkọ tèmi ò yípadà, Fáṣọ̀nà Victor, Ajínrere Kristi. Kí a tó tẹ̀síwájú nínú ètò ìdálẹ́kọ̀ọ́ ta ní fún wa lónìí, ẹ jẹ́ ká tẹríba nígbà tí à ń gbàdúrà sí Ọlọ́run ẹlẹ́dàá wa. Bàbá wa tí ń bẹ lọ́run, Olódùmarè ọba ayérayé, bàbá wa nípasẹ̀ Jésù Kristi Olúwa, aláàánú àtolóore ọ̀fẹ́ jùlọ ní ẹ̀yin lẹ pọ̀ nínú àánú àtàgbára, ẹ̀yin lẹ wà káyé tó máa wà, ẹ̀yin lẹ máa wà nígbà táyé kò ní símọ́. Ògo ní forúkọ yín títí láéláé. Ọlọ́run ẹlẹ́dàá wa, ẹ jọ̀ọ́ nínú àánú àtọlá ńlá yín, kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lónìí, ẹ tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ yín sí wa lọ́kàn, bẹ́ẹ̀ ni kẹ́ ẹ gbàkóso gbogbo. Ògo ní forúkọ yín títí láéláé, ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín. A fi ògo, ọlá, agbára àti ìyìn fún Ọlọ́run ẹlẹ́dàá wa fún oore rẹ̀ àti fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ènìyàn gbogbo. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ènìyàn wa tí wọ́n ń wò wá nílé tí a jọ ń kẹ́kọ̀ọ́ rẹ̀ Ọlọ́run papọ̀ nípa ohun tí ìfẹ́ Ọlọ́run já sí fún wa. A kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa lẹ́ẹ̀kan sí Jẹ́ Kí Bíbélì Sọ̀rọ̀. A dúpẹ́ torí pé Ọlọ́run nìkan ṣe nínú ọlá ńlá àti nínú àánú rẹ̀ òun ló ń tọ́jú wa. A sì kí wa pé a kú ayọ̀ ọdún tuntun 2026. À ń bẹ Ọlọ́run nínú ọlá ńlá rẹ̀ pé bí a ti fi ayọ̀ àtàlàáfíà bẹ̀rẹ̀ ọdún náà, bẹ́ẹ̀ náà la ó fi ayọ̀ àtàlàáfíà parí ọdún náà 2026 lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Inú wa dùn, ayọ̀ wa kún láti wá sí ọ̀dọ̀ yín ní wákàtí yìí kí a jọ máa tẹ̀síwájú láti máa kẹ́kọ̀ọ́ nínú ohun tí ìfẹ́ Ọlọ́run já sí fún wa nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. Ọlọ́run wa, ẹ ṣeun fún ìdásí, ìpamọ́, ìwàláyé àti ìwàláàyè rẹ̀. Tẹ́ ẹ̀ bá nígbàgbé, ní ọdún tó kọjá lọ, ní ọ̀sẹ̀ tó kọjá lọ bákan náà, a kọ́ ẹ̀kọ́, a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ kan nípa àtúpalẹ̀ ìṣe àpọ́sẹ́lì orí ìkejì láti ẹsẹ̀ kínní títí dé ẹsẹ̀ tí ó kẹ́yìn tí í ṣe ẹsẹ̀ 47. Ní agbára Ọlọ́run, ní ọ̀sẹ̀ tó kọjá lọ, a ti wò ó láti ìṣe àpọ́sẹ́lì orí kejì, a ti gbé ìtumọ̀ àti àlàyé gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run ti là á kalẹ̀ láti ẹsẹ̀ kínní títí dé ẹsẹ̀ 14, àti ẹ̀rọ gan títí dé gbogbo àsọtẹ́lẹ̀ èyí tí ìwé Jóẹ́lì sọ nínú àsọtẹ́lẹ̀ ìwé Jóẹ́lì orí ìkejì, Jóẹ́lì orí kejì, nígbà tá a kíyèsí láti ẹsẹ̀ 28, 28 sí 32, òun la sọ pé àsọtẹ́lẹ̀ yìí òun ló wá sí ìmúṣẹ ní ìgbà tí ẹ̀mí mímọ́ tó bà lé àwọn àpọ́sẹ́lì, ní ìgbà tí Pétérù àtàwọn àpọ́sẹ́lì yòókù tí wọ́n wá dìde dúró, tí Pétérù wá ń sọ̀rọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lónìí ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tí a ti kàkọsílẹ̀ rẹ̀ nínú ìwé Jóẹ́lì orí kejì. Àti gbé àlàyé kalẹ̀ pé gbogbo àsọtẹ́lẹ̀ tí Jóẹ́lì sọ òun ló wá sí ìmúṣẹ nípa pé Ọlọ́run yóò tú ẹ̀mí rẹ̀ sára ènìyàn gbogbo. Òun ló wá sí ìmúṣẹ ní ìṣe àpọ́sílẹ̀ orí kejì tí ẹ̀mí Ọlọ́run bà lé àwọn àpọ́sítélì, táwọn àpọ́sítélì jẹ́ àwọn ẹni àkọ́kọ́ tẹ̀mí Ọlọ́run á kọ́kọ́ bà lé, tó fi hàn pé ìgbà ìkẹyìn ó ti bẹ̀rẹ̀ ní ìgbà tí ẹ̀mí Ọlọ́run bà lé àwọn àpọ́sítélì. Àwọn àlàyé tá a gbé kalẹ̀ nípa àtúpalẹ̀ ìṣe àpọ́sítélì orí kejì láti ẹsẹ̀ kínní títí dé ẹsẹ̀ 21 ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ ní. Àwọn fẹ́ wo ìtẹ̀síwájú, a fẹ́ wo ẹsẹ̀ 22 torí pé à ń wo àtúpalẹ̀ àti àlàyé nínú ìṣe àpọ́sítélì orí ìkejì láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ tó kẹ́yìn. So a fẹ́ wo apá kejì àtúpalẹ̀ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nínú ìṣe àpọ́sítélì orí ìkejì, bẹ̀rẹ̀ láti Ẹsẹ̀ 22, 22, títí dé ẹsẹ̀ tí ó parí lónìí pẹ̀lú oore ọ̀fẹ́ àti agbára Ọlọ́run. Ẹ ká tẹ̀síwájú nínú ìkẹ́kọ̀ọ́ náà tá à ń kọ́. Níbí yìí, Pétérù ti gbé àlàyé kalẹ̀ nípa àsọtẹ́lẹ̀ tí wòlíì Jóẹ́lì sọ pé òun ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ọjọ́ Pẹntikọ́sì, tí ẹ̀mí Ọlọ́run bà lé àwọn àpọ́sítélì tó sì ń fi onírúurú èdè sọ̀rọ̀. Onírúurú èdè tí wọ́n fi ń sọ̀rọ̀ yìí, gbogbo àwọn Júù tó wà lórílẹ̀‐èdè gbogbo tó wá sí Jerúsálẹ́mù láti wá ṣe àsè tí à ń pè ní àsè Pentecost, gbogbo wọn ló bẹ̀rẹ̀ sí ń gbọ́ wọn tó ń sọ èdè ibi tí a ti bí wọn. Àdẹ̀ka gbogbo àwọn ìlú yìí a ti sọ fún wa ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ, gbogbo àwọn ìlú tí àwọn Júù ń gbé tí wọ́n sì wá sí Jerúsálẹ́mù láti wá ṣe àsè la kọ àkọsílẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Pétérù wá sọ fún wọn pé ihun tó ṣẹlẹ̀ lónìí, tẹ́ ẹ̀rí tó ṣẹlẹ̀ lónìí àti àsọtẹ́lẹ̀ náà nínú ìwé jẹ́ òun ló wá sí ìmúṣẹ. Ẹ ká tẹ̀síwájú nígbà tá a wọ ẹsẹ̀ 22, ó ní ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, ẹ gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí, Jésù ti Násárẹ́tì, ọkùnrin tí a fi hàn fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá nípasẹ̀ iṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu àti àmì tí tó ti ọwọ́ Ọlọ́run ṣe láàárín yín, bẹ́ẹ̀ tìkálára yín ti mọ̀ pẹ̀lú. 23, ó ní ẹni tí a fi lé yín lọ́wọ́ nípa ìpinnu àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run, òun ni ẹ̀yin mú tí ẹ sì ti ọwọ́ àwọn ènìyàn búburú kàn án mọ́ àgbélébùú tí ẹ sì pa á. Gbogbo wa ló mọ ìtàn, gbogbo wa ló mọ ìtàn bí a ti fa Jésù Kristi lé Pọ́ńtíù Pílátù lọ́wọ́, bí a ti ṣèdájọ́ rẹ̀, tí a sì gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí èké pé Jésù Kristi ohun tó wá, ohun tó ń sọ nìyí, tó sì yàtọ̀ sí àgbékalẹ̀ tàbí ẹ̀kọ́ tí Jésù Kristi ń kọ́ ni nípa ara rẹ̀. So gbogbo wa la rí kà pé lótìtọ́ àti lódodo, nígbà tá a wo ìwé Matthew chapter 27, táwọn gbogbo àkọsílẹ̀ tá a kọ nípa bí a ti mú Kristi, bí ó ti dúró níwájú àwọn ọba láti jẹ́jọ́, bí ó ti dúró níwájú Pọ́ńtíù Pílátù, àti bí a ti sọ pé kí a pa a sì kàn mọ́ àgbélébùú. Ọ̀kan lára àwọn kókó tá a pè ní ìhìnrere nìyí, ìhìnrere ni kíkú, sísìkú àti àjíǹde Jésù Kristi Olúwa wa. Ohun tí Bíbélì gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ni, òun ni Pétérù sọ fún àwọn Júù ní ọjọ́ náà ní ìgbà tí ẹ̀mí ti bà lé àwọn àpọ́sítélì tán, ó wá bẹ̀rẹ̀ sí pàkíyèsí Ísírẹ́lì pé kí wọ́n gbọ́ ọ̀rọ̀ Olúwa. Jésù ti Násárẹ́tì, ọkùnrin náà tí a fi hàn láàárín látọ̀dọ̀ Ọlọ́run wá pẹ̀lú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu èyí tẹ̀yìn pàápàá fúnra wọn gan-an tilẹ̀ mọ̀. A sì sọ pé òun ẹ̀yìn náà lẹ fi lélẹ̀, ṣùgbọ́n ìfi Kristi lọ́lẹ̀ fún àwọn èèyàn búburú, ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run ni. Ọlọ́run ti mọ̀ ọ́ tẹ́lẹ̀, ó ti wà nínú ìpinnu Ọlọ́run pé Kristi yóò jìyà. Àríkà bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀wọ̀n 24, ó ní ẹni tí Ọlọ́run gbé dìde lẹ́yìn ìgbà tá a ti kàn án mọ́ àgbélébùú tí ó sì kú. Bẹ Ìṣe Àpọ́sítélì orí 2 verse 24, ó ní ẹni tí Ọlọ́run gbé dìde ní ìgbà tí ó tú ìrora ikú, nítorí tí kò ṣeé ṣe fún un láti dì í mú, kò ṣeé ṣe fún ikú láti di Kristi mú. Ohun tí Bíbélì sọ nìyí. Bíbélì wá ń gbé àlàyé kalẹ̀ pé ohun tí Dáfídì tó sọ nìyí nípa pé kò ní jẹ́ kí ẹni mímọ́ rẹ̀ kó rí ìdìbàjẹ́. Ẹ̀gbọ́n tó sọ, ó ní nítorí Dáfídì ti wí nípa tirẹ̀ pé, mo rí Olúwa nígbà gbogbo níwájú mi, nítorí tí ó ń bẹ ní ọwọ́ ọ̀tún mi, èmi ìbá a kì yóò ṣí mi nípò. Nítorí náà ni inú mi ṣe ń dùn, ahọ́n mi sì ń yọ̀ pẹ̀lúpẹ̀lú, ara mi yóò sì sinmi nínú ìrètí. Níbo ni ọba Dáfídì ti sọ bẹ́ẹ̀? Ẹ wo Psalm 16, ẹ kà kíyèsí ààrẹ Psalm 16, ibẹ̀ ni Dáfídì ti sọ àsọtẹ́lẹ̀ yìí. Ìwé yìí, Psalm 16, ó jẹ́ àsọtẹ́lẹ̀ nípa Kristi. Ẹ wo Psalm 16 verse 8, ó ní èmi ti gbé Olúwa ka iwájú mi ní ìgbà gbogbo, nítorí tó wà ní ọwọ́ ọ̀tún mi, a kì yóò ṣí nípò. Nítorí náà nínú mi ṣe ń dùn, tí ògo mi ń yọ̀, ara mi pẹ̀lú sinmi nínú ìrètí. Nítorí ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò jẹ́ kẹ́ni mímọ́ rẹ kó rí ìdìbàjẹ́. Ọ̀rọ̀ tí ọba Dáfídì sọ Àsọtẹ́lẹ̀ yìí, ó sọ àsọtẹ́lẹ̀ nípa pé ikú pàápàá kò lè di Kristi mú. A kà á ní verse 3 pé wọ́n fi lé àwọn èèyàn búburú lọ́wọ́, èyí tí a kàn án mọ́ àgbélébùú tí a sì pa. Ṣùgbọ́n bí ó ti kú ni, a sọ pé a gbé e dìde, ó jíǹde kúrò nínú òkú. Nígbà tí ó tú ìrora ikú, ó tú ìrora ikú. He lose the pain of death. Nítorí tí kò ṣeé ṣe fún kí ni ikú láti dì í mú. Àwa quote ọ̀rọ̀ tí ọba Dáfídì sọ nípa pé kò ní jẹ́ kẹ́ni mímọ́ rẹ̀ kó rí ìdìbàjẹ́. Àwa quote ẹ̀ níbí yìí. Nítorí tí ìwọ ó fi ọkàn mi lé, ìwọ kì yóò fi ọkàn mi lé ipò òkú, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò jẹ́ kẹ́ni mímọ́ rẹ kó rí ìdìbàjẹ́. Ìwọ mú mi mọ ọ̀nà ìyè, ìwọ mú mi kún fún ayọ̀ níwájú rẹ. Ó sọ àsọtẹ́lẹ̀ tí ọba Dáfídì sọ ni ló ń sọ àsọtẹ́lẹ̀ rẹ̀ nípa pé Jésù Kristi kì yóò jẹ́ kẹ́ni mímọ́ rẹ̀ kó rí ìdìbàjẹ́, corruption, corruption. Ilé ìgbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ náà. Tẹ́ bá wọn tẹ̀ tí wọ́n ní ará, ẹ jẹ́ kí èmi kí ó sọ fún yín gbangba ní ti Dáfídì bàbá ńlá wa pé ó kú, a sì sin, ibojì rẹ̀ sì ń bẹ lọ́dọ̀ wa títí di ó fi di òní yìí. Nítorí tí ń ṣe wòlíì, àti bí òun ti mọ̀ pé Ọlọ́run ti fi búra, ó ti fi ìbúra ṣe ìlérí fún un pé nínú irú ọmọ rẹ la ó mú ọkàn ìjókòó ọkàn rẹ jókòó lórí ìtẹ́ rẹ. Ó sì wí èyí tẹ́lẹ̀, ó sì ti sọ àjíǹde Kristi pé a ó kàn fi ọkàn rẹ̀ sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ ni ara rẹ̀ kì yóò rí ìdìbàjẹ́. Mo sì tún padà sí Psalm 16 tí wò tí ọba Dáfídì, ènìyàn Ọlọ́run, wòlíì, tó sọ àsọtẹ́lẹ̀ pé Jésù Kristi yóò jíǹde kúrò nínú òkú. Ẹ̀rọ 32, Jésù náà yìí ni Ọlọ́run ti jí dìde, ẹlẹ́rìí èyí tí gbogbo wa ń ṣe. Àwọn àpọ́sítélì Kristi, àwọn ni ẹlẹ́rìí àjíǹde Jésù Kristi nínú òkú. Ó sì pẹ̀lú ìwàásù àkọ́kọ́ tí Pétérù wàásù fún àwọn Júù ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì tí ẹ̀mí Ọlọ́run bà lé wọn. Nínú àwọn ìwàásù náà, ó pè àkíyèsí àwọn ọmọ Ísírẹ́lì pé èyí ṣàlẹ̀ fi Jésù Kristi lé àwọn èèyàn gbogbo lọ́wọ́ tí a kàn án mọ́ àgbélébùú tí a sì pa á. Ṣùgbọ́n ó a jí dìde kúrò nínú òkú, ó sì tú ìrora ikú, nítorí ikú kò lè dì í mú. Ó taari àkọsílẹ̀ rẹ̀ nìyí. Àwọn quote ọba Dáfídì tó sọ pé tó sọ nínú Psalm 16, tó sọ àsọtẹ́lẹ̀ pé ìwọ kì yóò jẹ́ kẹ́ni mímọ́ rẹ kó rí ìdìbàjẹ́, ìwọ fi ọ̀nà ìyè hàn mí, ní ọwọ́ ọ̀tún rẹ ní ẹ̀kún ayọ̀ wà, ní ọwọ́ òsì rẹ ní dídùn ayọ̀ wà títí láéláé. Ó quote àsọtẹ́lẹ̀ tí ọba Dáfídì, ènìyàn Ọlọ́run, wòlíì Ọlọ́run, tó sọ nípa pé a ó jí Kristi dìde kúrò nínú òkú. Ohun tí Pétérù ń wàásù rẹ̀ nìyí ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì, ní ìgbà tó wọ́n gbà lé àwọn àpọ́sítélì, tó wàásù fún àwọn Júù, ó sì fi ẹsẹ̀ wọn múlẹ̀ pé Jésù Kristi ó ti jíǹde kúrò nínú òkú. Ẹ wo 32, Jésù náà yìí ni Ọlọ́run ti jí dìde, ẹlẹ́rìí èyí tí gbogbo wa ń ṣe. Àwọn àpọ́sítélì ní ẹlẹ́rìí àkọ́kọ́ nípa àjíǹde Jésù Kristi. Ó tún fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí fún wọn láti mọ̀ pé òun ti jíǹde kúrò nínú òkú. A rí kà nínú ìwé Jòhánù orí 20 pé ọjọ́ kẹjọ kẹjọ ló wá ń bẹ̀ wọ́n wò lẹ́yìn ìgbà tó jíǹde kúrò nínú òkú. A sì tún rí kà ní Ìṣe Àpọ́sítélì orí 1, tá bá kíyèsí láti ẹsẹ̀ 2 sísàlẹ̀, a rí pé ní ìgbà tó farahàn fún àwọn àpọ́sítélì rẹ̀ fún 40 ọjọ́, ó farahàn fún wọn. Ẹlẹ́rìí àjíǹde Kristi ni àwọn àpọ́sítélì ṣe. Lótìítọ́, Jésù Kristi jíǹde kúrò nínú òkú, ó sì jẹ́ ọ̀kan gbòógì nínú ìwàásù fún ẹnikẹ́ni tó fẹ́ láti gba Kristi gbọ́, tó ní láti gbọ́ nípa ìgbàlà Ọlọ́run.
Nígbà tó wá wo 33, ó ní nítorí náà bí a ti fi ọwọ́ ọ̀tún Ọlọ́run gbé e ga, tí ó sì ti gba ìlérí ẹ̀mí mímọ́ láti ọ̀dọ̀ bàbá wá, ó tú èyí sílẹ̀, ó tú èyí sílẹ̀, èyí tí ẹ̀yin rí tí ẹ sì gbọ́. Màá tún ka ẹsẹ̀ náà sí létí. Nítorí náà bí a ti fi ọwọ́ ọ̀tún Ọlọ́run gbé e ga, ó sì ti gba ìlérí ẹ̀mí mímọ́ láti ọ̀dọ̀ bàbá, ó tú èyí sílẹ̀ tí ẹ̀yin rí tí ẹ̀yin sì gbọ́. Ẹ̀rọ 34. Dáfídì kò sáà gòkè lọ sí ọ̀run, ṣùgbọ́n òun tìkálára rẹ̀ wí pé Olúwa wí fún Olúwa mi pé, jókòó ní ọwọ́ ọ̀tún mi títí tèmi yóò sọ àwọn ọ̀tá rẹ̀ di àpótí ìtìsẹ̀ rẹ̀. Ohun tí gbogbo àwọn àsọtẹ́lẹ̀ nípa àjíǹde Jésù, òun ni Pétérù gbé àgbékalẹ̀ rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ níwájú àwọn Júù ní ọjọ́ Pẹ́ntíkọ́sì. Ó sọ nípa àjíǹde Jésù, ó sì sọ nípa àwọn àsọtẹ́lẹ̀ tí ọba Dáfídì sọ nípa pé ara Kristi kì yóò rí ìdìbàjẹ́. Ìta nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí. Nígbà táwa wo 35, ó ní títí èmi ó fi sọ àwọn ọ̀tá rẹ̀ di àpótí ìtìsẹ̀ rẹ̀. Àsọtẹ́lẹ̀ mi, ó sì wà nínú ìwé Sáàmù orí 2 láti ẹsẹ̀ 2 sí ìsàlẹ̀. Ẹ wá wo 36, ó ní jẹ́ kí gbogbo ilé Ísírẹ́lì kí ó mọ̀ dájú pé Ọlọ́run ti fi Jésù náà tí ẹ̀yin kàn mọ́ àgbélébùú jẹ́ Olúwa àti Kristi. Iṣẹ́ Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 38, Pétérù sọ fún àwọn Júù lọ́jọ́ Pẹ́ńtíkọ́sì pé ó ní jẹ́ kí gbogbo ilé Ísírẹ́lì kí ó mọ̀ dájú pé Jésù náà tẹ̀yin kàn mọ́ àgbélébùú àti fi jẹ́ Olúwa àti Kristi. Kí là ń pè ní Olúwa? Lord. Kí là ń pè ní Kristi? Lord. Ó túmọ̀ sí pé ẹni tí a ó fi ṣe onídàájọ́ ohun gbogbo, the judge of all, onídàájọ́ ohun gbogbo, àti Kristi olùgbàlà, nípasẹ̀ ẹni tí ó bá gba Kristi gbọ́ kí ó lè ní ìgbàlà ní ẹ̀kúnrẹ́rẹ́ ní ọ̀dọ̀ nípasẹ̀ Ọlọ́run. Ohun tí a gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ìwàásù àkọ́kọ́ níwájú àwọn Júù yìí ní ìgbà tẹ́ mọ́ bà lé àwọn àpọ́sẹ́lì, tí wọ́n sì ń fi ẹsẹ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣe tó fi múlẹ̀ gẹ́gẹ́ bí àwọn àsọtẹ́lẹ̀. Wọ́n mú àsọtẹ́lẹ̀ Jóẹ́lì, wọ́n mú wá gẹ́gẹ́ bí ẹ̀rí pé Jóẹ́lì ti sọ àsọtẹ́lẹ̀ bẹ́ẹ̀. Wọ́n mú àsọtẹ́lẹ̀ Dáfídì wá pé Dáfídì ti sọ àsọtẹ́lẹ̀ pé Kristi yóò dìde kúrò ní òkú, mímọ́ rẹ̀ kì yóò rí ìdìbàjẹ́. Ó mú àsọtẹ́lẹ̀ àwọn ènìyàn, àsọtẹ́lẹ̀ Dáfídì àti àwọn àsọtẹ́lẹ̀ onírúurú tó sọ̀rọ̀ nípa àjíǹde Jésù, ó sì wá fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ Ọlọ́run ti jí Jésù Kristi dìde kúrò nínú òkú. Ẹnikẹ́ni bá fẹ́ dẹni ìgbàlà, ó gbúdọ̀ gbà pé Kristi kú, a sì kú rẹ̀, ó sì jíǹde ní ọjọ́ kẹta. A ti fi jẹ Olúwa àti Kristi onídàájọ́ ohun gbogbo. Ìwé Jòhánù orí 5 ẹsẹ̀ 22, 22, ó ní a ti fi ìdájọ́ lé ọmọ lọ́wọ́, ìdájọ́ gbogbo ó la fi lé ọmọ lọ́wọ́. Ohun tí ẹsẹ̀ Bíbélì fi ẹsẹ̀ wa múlẹ̀ ni, ó sì ní olùgbàlà, òun ni ẹni tí a yàn láti fi ìgbàlà fún gbogbo èèyàn tó ṣetán láti gbà á gbọ́. Ní ìgbà tí Pétérù wá sọ ọ̀rọ̀ yìí tó jẹ́ kí gbogbo ilé Ísírẹ́lì kí ó mọ̀ dájú pé Jésù náà tẹ́yìn kàn mọ́ àgbélébùú àti fi jẹ Olúwa àti Kristi, ó sì tún fi ẹsẹ̀ wọn múlẹ̀ pé nígbà tí Kristi gòkè lọ ọ̀run tá a ti gbà á nígbà náà láti ọ̀dọ̀ bàbá ló wá tú ẹ̀mí rẹ̀ jáde, èyí tí ẹ̀yin rí àti tí ẹ̀yin gbọ́. Ṣẹlẹ̀ ilé ìṣẹ̀lẹ̀ lọ́jọ́ Pẹ́ńtíkọ́sì. Nígbà tó wá wo 38, Pétérù ti sọ pé jẹ́ kí gbogbo ilé Ísírẹ́lì kí ó mọ̀ dájú pé Jésù náà tẹ́yìn kàn mọ́ àgbélébùú àti fi jẹ Olúwa àti Kristi. Okay, 37, ní ìgbà tí wọ́n gbọ́, ọkàn wọn gbọgbẹ́, wọ́n sì sọ fún Pétérù àtàwọn àpọ́sítélì yòókù pé, ará, kí ni kí àwa kí ó ṣe? Ẹnikẹ́ni tó bá fẹ́ dẹni ìgbàlà nípasẹ̀ Kristi, tó Ṣe tán láti mọ Ọlọ́run alààyè nípasẹ̀ Kristi, ó gbọ́dọ̀ béèrè béèrè pé, kí ni kí a ṣe? Kí ni kí a ṣe ká tó lè dẹni ìgbàlà? Ẹ̀yin tẹ́ kájọ ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run papọ̀, ǹjẹ́ ẹ ti béèrè pé kí lẹ lè ṣe láti dẹni ìgbàlà? Nígbà tá a ti fi hàn wá pé Ọlọ́run ti tú ẹ̀mí rẹ̀ jáde sára ènìyàn gbogbo, a ti fi hàn wá pé Jésù Kristi ti jíǹde kúrò nínú òkú, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí àsọtẹ́lẹ̀ wà níbẹ̀, ẹ̀rí ìṣẹ̀lẹ̀ tó wà níbẹ̀. Àwọn àpọ́sítélì gan sọ, Pétérù gan sọ pé àwa ni ẹlẹ́rìí nǹkan wọ̀nyí. Àrí ẹ̀rí, àrí àsọtẹ́lẹ̀ tó sì fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ pé a ti jí Kristi dé kúrò nínú òkú. Ó wá sọ fún ọ pé ẹ ronúpìwàdà. Nígbà tó wá béèrè pé ìsìn kí ni ká ṣe, ìwọ náà lè béèrè bẹ́ẹ̀ pé kí ló gbọ́dọ̀ ṣe láti dẹni ìgbàlà. Ẹ wá wo ìdáhùn tí Pétérù sọ fún tàtí. Pétérù wí fún wọn pé ẹ ronúpìwàdà kí a sì baptisi olúkúlùkù nínú orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yín, èyí ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Kí la lè ṣe? Torí pé wọ́n béèrè ní ìgbà tí wọ́n gbọ́ 37, ọkàn wọn gbọgbẹ́. Wọ́n béèrè lọ Pétérù àtàwọn àpọ́sítélì yòókù pé, ará, kí ni kí àwa kí ó ṣe? Pétérù sì dá wọn lóhùn, ó ní ẹ ronúpìwàdà kí a ẹ ronúpìwàdà kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ yín, èyí ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. N tá a wí fún ọ ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì nìyí, ìwàásù àkọ́kọ́ pé Kristi jíǹde kúrò nínú òkú, ó fi ẹ̀mí mọ́ rẹ̀, ó sì fi fún ni gẹ́gẹ́ bí ohun tá à tí àwọn Júù rí, ohun tí wọ́n sì gbọ́. Wọ́n wá bèèrè pé ókè, kí wá ní ká ṣe nígbà tó ti jíǹde kúrò nínú òkú, tó sì ti fi ẹ̀bùn rẹ̀ fún ni, kí ni ká ṣe? Pétérù dá wọn lóhùn pé ẹ ronúpìwàdà kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ṣe yìí, a ò ní kí wọ́n ṣe òmíràn yàtọ̀ sí ní tá a sọ yìí. A ò ní kí wọ́n máa gbàdúrà pé ó rí ìgbàlà. A ò ní kí wọ́n máa sunkún kò wọ́n tó pé wọ́n tó bá kọ́ máa sunkún pé tó bá ti ń sunkún wọ́n rẹ̀ rí ìgbàlà. A ò sọ bẹ́ẹ̀. A ò sọ pé kí wọ́n ronúpìwàdà nìkan, pé tó bá ti ronúpìwàdà nìkan wọ́n rẹ̀ rí ìgbàlà. A sọ fún wọn pé ẹ máa wí tẹ̀lé mi, pé nígbà náà tó bá ti wí tẹ̀lé mi wọ́n rẹ̀ rí ìgbàlà. Rárá, ohun tá a sọ fún ọ ni pé ẹ ronúpìwàdà kí a sì baptisi yín olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi, ẹ̀yin ó sì gba ẹ̀bùn mọ́. Ohun tá a sọ fún ọ lọ́jọ́ Pẹ́ńtíkọ́sì yìí. Bákan náà ni Ọlọ́run fẹ́ ẹ̀kọ́ yìí, ó ti dúró gẹ́gẹ́ bí ẹ̀kọ́ fún gbogbo ènìyàn nípa ètò ìgbàlà Ọlọ́run. Ohun tá a gbọ́dọ̀ kọ́ àwọn èèyàn nìyí, ohun táwọn gbọ́dọ̀ gbà nìyí kí wọ́n tó lè di ẹni ìgbàlà. Ǹjẹ́ ó ṣe é? Ẹ tún wọ́n gbọ́ ohun tó sọ ní verse 39. Nítorí fún yín ní ìlérí náà, àti fún àwọn ọmọ yín, àti fún gbogbo àwọn ènìyàn tó jìnnà réré, àní gbogbo àwọn tí Olúwa Ọlọ́run wa ó pè é. Ẹ wá wo verse 40. Ó ní àti ọ̀rọ̀ púpọ̀ ní ó fi ń jẹ́rìí tí ó sì fi gbà wọ́n ní ìyànjú pé ẹ gba ara yín là kúrò nínú ìran àrékérekè yìí. Ẹ wá wo verse 41. Ó ní àwọn tó fi ayọ̀ gba ọ̀rọ̀ rẹ̀, àbátísì wọn. Ní ọjọ́ náà a sì ka ìwọ̀n ẹgbẹ̀ẹ́dógún ọkàn kún wọn. Ìyẹn kọ́ wa pé ní ìgbà tá a sọ fún wọn pé ẹ ronúpìwàdà kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ yín, ó sì gbà wọ́n ní ìyànjú. Ọ̀rọ̀ mìíràn ló fi gbà wọ́n ní ìyànjú ní ẹgbàrá là kúrò nínú àrékérekè yìí. Níbẹ̀ la wá rí kà pé àwọn tó fi ayọ̀ gba ọ̀rọ̀ rẹ̀, a baptisi wọn lọ́jọ́ náà. Tẹ́ ẹ lọ ka verse 41, Ìṣe Àpọ́sítélì orí kejì verse 41. Lọ́jọ́ náà a sì ka ìwọ̀n ẹgbẹ̀ẹ́dógún ọkọ̀ kún wọn. Níta àríkà nínú ọ̀rọ̀ Ọlọ́run. So àwọn tó gbọ́ ọ̀rọ̀ náà, àwọn tí wọ́n gba ọ̀rọ̀ náà gbọ́, àwọn tá a pàṣẹ pé kí wọ́n ronú pìwàdà, wọ́n ronú pìwàdà. Àwọn tí wọ́n fẹ́ràn ara wọn jẹ́wọ́ ìgbàgbọ́, àwọn wọ̀nyí la ṣe baptisi fún ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì. Ẹgbẹ̀ẹ́dógún ọkọ̀, 3,000 souls. Wọn ò sọ́dọ̀jọ́ kejì, wọn ò ṣèdánilẹ́kọ̀ọ́ ìbátísí oṣù kan, wọn ò ṣèdánilẹ́kọ̀ọ́ ìbátísí oṣù 2 tàbí oṣù 3. Àkọsílẹ̀ ta nínú ọ̀rọ̀ Ọlọ́run ni pé ní ọjọ́ náà la baptisi ẹgbẹ̀ẹ́dógún ọkọ̀. Ntẹ́lẹ́run kọ́ wa nìyí. A gbọ́dọ̀ sọ̀rọ̀ níbi tí Bíbélì bá ti sọ̀rọ̀.
Kí a sì dákẹ́ níbi tí Bíbélì bá ti dákẹ́. Bí àwọn èèyàn ti gbàgbọ́ nìyí, wọ́n ṣe gba ìhìnrere àkọ́kọ́, ìhìnrere àkọ́kọ́ tá a kọ́kọ́ wàásù rẹ̀ nípa pé Kristi kú, a sì kú rẹ̀, ó sì jíǹde ní ìjọ kẹta. Ìgbà tí wàásù rẹ̀ nìyí. Gbogbo onírúurú ẹ̀kọ́ nípa ètò ìgbàlà Ọlọ́run tó gbòde kan lónìí tó yàtọ̀ sí àgbékalẹ̀ Bíbélì, ẹ má jẹ́ àgbà ẹ̀kọ́ èké nìyẹn. Jẹ́ ká dúró lórí ẹ̀kọ́ òtítọ́. Kí ló wá ṣẹlẹ̀? Tó bá wo verse 42, ní ìgbà yà ti rí 3,000 soul tó ti dúró gẹ́gẹ́ bí ìjọ, tó ti dúró gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run, tó ti dúró gẹ́gẹ́ bí àwọn ẹni tá a pè láti inú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀ nípa ìrere Kristi. Kí ló ṣẹlẹ̀? Verse 42, ó ní wọ́n sì dúró ṣinṣin nínú ẹ̀kọ́ àwọn àpọ́stélì àti nínú ìdàpọ̀, ní bíbu àkàrà àti nínú àdúrà. Ohun tó ń tẹ̀síwájú nínú rẹ̀ ni wọ́n ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ àwọn àpọ́stélì. Báwo lẹ̀kọ́ ìṣe jẹ́ ẹ̀kọ́ àwọn àpọ́stélì? Torí pé àwọn àpọ́stélì lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ bẹ̀ sí kọ́ni lẹ́kọ̀ọ́ nípa ìgbàlà Ọlọ́run nípasẹ̀ Kristi. Kristi ló kọ́ wọn lẹ́kọ̀ọ́ yìí ní ìwé Matthew 28 verse 20. A kà á níbẹ̀ pé kí wọ́n lọ, kí wọ́n bẹ̀ sí ń kọ́ orílẹ̀-èdè gbogbo, kí wọ́n máa baptisi wọn lórúkọ Bàbá, Ọmọ àtẹ̀mọ́, kí ẹ sì máa kọ́ wọn láti máa kíyèsí ohun gbogbo, àní ohun gbogbo tí mo ti pa láṣẹ fún yín. Ohun tí Jésù Kristi ti pa láṣẹ fún àwọn àpọ́sítélì náà làwọn àpọ́sítélì fi ń kọ́ ẹgbẹ̀ẹ́dógún ọkàn tí wọ́n kọ́kọ́ gbàgbọ́ nípasẹ̀ ìrere Kristi pé Kristi kú, àsìkò rẹ̀, ó sì jíǹde níjọ́ kẹta. Ibi tí ìjọ májẹ̀mú tuntun ti bẹ̀rẹ̀ nìyí, ìjọ Kristi, ìjọ Kristi, ibi tó ti bẹ̀rẹ̀ nìyí láti Jerusalem wá gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Bíbélì. Wọ́n ń tẹ̀síwájú ẹ̀kọ́ àwọn àpọ́sítélì, ẹ̀kọ́ àwọn àpọ́sítélì wọ́n ń tẹ̀síwájú nínú rẹ̀. Wọ́n tẹ̀síwájú ní ìdàpọ̀, ìfẹ́, ká máa ṣe nǹkan papọ̀, ká máa ṣe nǹkan papọ̀, ká máa ṣe ohun gbogbo papọ̀. Ohun tí wọ́n tẹ̀síwájú nínú rẹ̀ ni. Wọ́n sì tẹ̀síwájú nínú bíbu àkàrà àti nínú àdúrà tó ń tẹ̀síwájú nínú ìsìn Ọlọ́run ní ẹ̀kọ́ àwọn àpọ́sítélì, ìdàpọ̀, bíbu àkàrà àti nínú àdúrà tó ń ṣe ni. Wọ́n sì yin Ọlọ́run lógo nínú iṣẹ́ ìsìn wọn sí Ọlọ́run. Nígbà táwọn verse 47, ó ní verse 47 sọ fún mi pé wọ́n yin Ọlọ́run, wọ́n ní ojú rere lọ́dọ̀ ènìyàn gbogbo. Olúwa sì yàn kún ìjọ lójoojúmọ́ àwọn ẹni tí à ń gbàlà. Bí ìjọ májẹ̀mú tuntun ṣe bẹ̀rẹ̀ nìyí, bí ìjọ Kristi tí Kristi sọ àsọtẹ́lẹ̀ ní Matthew 16:18 pé ìwọ ni Pétérù, lórí àpáta ilẹ̀ mi yóò kọ́ ìjọ mi lé, ẹnu ọ̀nà ipò òkú kì yóò sì lè borí rẹ̀. Bó ti bẹ̀rẹ̀ nìyí. Níbo ló ti bẹ̀rẹ̀? Jerusalem. Gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ tí Kristi fúnra ara rẹ̀ sọ, Luke 24 verse 47, ó ní ìrònúpìwàdà, ìwàásù ìrònúpìwàdà lẹ́yìn wàásù ní orílẹ̀-èdè gbogbo bẹ́ẹ̀ láti Jerusalem lọ. Luke chapter 24 verse 47. So Jerusalem ní ìjọ májẹ̀mú titun, ìjọ tí Kristi ta sàsọtẹ́lẹ̀ rẹ̀, májẹ̀mú titun ní Jerusalem ló ti bẹ̀rẹ̀. Níbẹ̀ ni wọ́n ti fi iṣẹ́ ìsìn wọn hàn sí Ọlọ́run. Ìjọ náà, ìjọ ti Kristi, nígbà tí kàkọsílẹ̀ rẹ̀ nìyí nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. Wọ́n ń tẹ̀síwájú, ó ní ẹ̀rù sì bà gbogbo gbogbo ọkàn. Iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì ní ti ọwọ́ àwọn àpọ́sítélì ṣe. Gbogbo àwọn tó gbàgbọ́ sì wà níbi kan, wọ́n ní ohun gbogbo ṣọ̀kan, wọ́n sì ń ta ohun ìní àti ẹrù wọn, wọ́n pín fún wọn fún olúkúlùkù gẹ́gẹ́ bí ẹnikẹ́ni ti ṣaláìní. Wọ́n sì fi ọkàn kan dúró ní ojoojúmọ́ nínú tẹ́ḿpìlì àti ní bíbu àkàrà ní ilé. Wọ́n sì ń fi inú dídùn àti ọkàn kan jẹ oúnjẹ wọn. Wọ́n ń yin Ọlọ́run, wọ́n sì ní ojú rere lọ́dọ̀ ènìyàn gbogbo. Olúwa sì ń yàn kún ìjọ lójoojúmọ́ àwọn ẹni tí à ń gbàlà. Bí ìjọ májẹ̀mú tuntun ṣe bẹ̀rẹ̀ nìyí, bí ìjọ májẹ̀mú tuntun, ìjọ Kristi, bó ṣe bẹ̀rẹ̀ nìyí. Ó bẹ̀rẹ̀ ní Jerusalem gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀. Ó bẹ̀rẹ̀ ní ìgbà tí ẹ̀mí mímọ́ bà lé àwọn àpọ́sítélì. Ó bẹ̀rẹ̀ ní ọjọ́ àsè tí ń ṣe ọjọ́ Pentikọ́sì, tí ń ṣe ọjọ́ kìíní ọjọ́ ọ̀sẹ̀, ọjọ́ kìíní ọjọ́ ọ̀sẹ̀, first day of the week, ní ẹ̀mí mímọ́ bà lé àwọn àpọ́sítélì. Ọjọ́ náà ni ìjọ májẹ̀mú tuntun bẹ̀rẹ̀. Ọjọ́ ìsìn la kà á pé wọ́n fi ń jọ́sìn sí Ọlọ́run tí kì í ṣe ọjọ́ ìsinmi mọ́. Ohun tá a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run nìyí, a sì gbọ́dọ̀ dé nínú ọ̀rọ̀ Ọlọ́run, gbọ́dọ̀ dé nínú ìfẹ́ Ọlọ́run. Àtúpalẹ̀ àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ìṣe àpọ́sítélì orí kejì òun láti gbọ́ yìí. Kí ìmọ̀ àti agbára Ọlọ́run kó di mímọ̀ nínú ayé wa, kó sì kọ́ wa mọ̀ ọ́ ṣe, kí a kó lè máa rìn nínú ìfẹ́ rẹ̀ Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ tẹ́ ẹ bá ní ìbéèrè tàbí ẹ̀bẹ̀ fún àdúrà, àwọn nọ́mbà tẹ́ ó pè wá sí nìyí: 7444902 tàbí 08065717023. A ó tún nọ́mbà náà pè fún wa: 08057444902 tàbí 08065717023. Kí àlàáfíà àti wàláyé Ọlọ́run kí máa bá wa gbé, kó sì kọ́ wa mọ̀ ọ́ ṣe, lórúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.